Tó tí mo ti wáyé méjèèjì délé tí mi mọ kókó pé kínní, mo ti wáyé méjèèjì délé, mi ò mọ kókó yín. Mo ní níbo lẹ lọ tẹ lọ́dún tẹ kò dúdú tó yìí, kí ló ṣe?
Kílèsì ẹ, òun ta ẹlẹ́sẹ̀ ni, kí ló wá mi káàkiri fún?
Ṣé kí n mọ̀ wọ̀ ẹ́ mọ́ ni?
Ẹ, kí ló wá mi kiri Ṣé wọ́n mọ̀ pé ní bẹ́ẹ̀dẹ̀ alájà ni, alájà Múlíkàtù, ọmọ Bọ́láńlé àmọ̀ pé Jamiu, ẹni bẹ́ẹ̀dẹ̀ wọn náà.
kí ni tó ń sọ yìí? Ṣé kí n mọ̀ wọ̀ ẹ́ mọ́? Ìyá Kọ́sìm.
Bẹ́ẹ̀ni.
Yéé, láyé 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 sayyidina Muhammadu Rasulullah nabi sallallahu alaihi wasallam. Èmi ò tètè mọ̀. Ah, gbogbo ṣé àyè wà nínú mọ́tò ẹ? Jẹ́ kí mi náà tẹ̀lé yín báyìí náà.
Ọ̀rọ̀ wo ìwọ tó múra báyìí, tẹ̀lé mi, tẹ̀lé mi.
So wá rí, so rí dínkù mi ni? Ah, ṣé ọmọ ọ̀dà ni? Ah, so rí mi ni? Ah, ṣé mi náà ṣé èrè wà lọ́mọ ni?
Ó ti àmàlà tó tán, èmi bá tèmi lọ, mi má dùn lè mi. Ibo ló ń ká díẹ̀ lọ?
Ee, mo kulẹ̀ ṣe fẹ́ fún ẹnìkan ní adìẹ yìí nínú àwọn adìẹ tí mò ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Adìẹ bẹ́ẹ̀ kéré.
Lórí irọ́.
Mo fẹ́ fún wọn bí ọyá bíi ₦3 million bí ₦4 million. Àpọ̀.
₦3 million. Lórí irọ́, lórí irọ́, ìwọ tí ₦3 million. Wo bá wo yẹ sọ fún wọn, bá mi kí alájà kórìí wọn wú.
Wọ́n kì í bí ológun ẹrú o. Alájà Múlíká o, ọmọ yàrá àjílẹ̀jẹ, ọmọ sọyẹ tó ń tó soru. Wọ́n lọ́yẹ̀ ń para àgbẹ̀tì, mo rí wọn rí wọn, mo ra sọ ńlá ní ẹ fi ń bora. Mo lọ́yẹ̀ kì í para àgbẹ̀tì, ẹni àbísọyẹ lọ́yẹ̀ pa. Ìwọ là mọ̀ pé èjì ọmọ Bàtúrè nílé ọlọ́yẹ.
Àjíkẹ́ mọ̀dé o, ìwọ nílé bàbá mi ọlọ́dọ̀ ọba ọmọ tẹ́nigbọ̀rẹ́, ọmọ tẹ́nigbọ̀rẹ́. Àyìndé o, èmi ò rẹ̀ lé ìyá tó bá lájà gangan ni. Ọlọ́fà mọ́jọ ọmọ abísúnjó kọjá gáàdì lóru ọ̀fà. Ọmọ gúnugún tí mo rí tí mo dá sàkẹrù. Àkàlàmàgbò tí mo rí tí mo dá sàkẹ́mbẹ̀ ẹ̀kún. Ọ̀lànà mi tí mo rí tí mo dá sàlà ńlá pa. Ìyẹ̀rú òkè tí mo rí tí mo dá sàlà ńlá bẹ. Ẹ ò sì rárá làmí o. Bẹ́ẹ̀ bá máa làmí ẹ má jẹ̀bi òjìlẹ̀ lápá mi èdè pẹ̀pẹ̀ mọ́kùnlẹ̀ wo rẹ lẹ́jọ́ tí ń bá mi wíjọ́.
Káàbọ̀.
Alájà mọ̀ pé o, àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀ lọ́mọ ṣe. O ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ láṣẹ Elédùmarè ọba tó jẹ́ ìwọlé ayé. Àwọn.
Alájà o, Múlíká o, ayọ̀ ti dẹnu lé rẹ̀. Ìwọ ló bí Kọ́símù, ìwọ ló bí Kàrímà. Ṣebẹ̀lẹ̀dùn márùn ọba mi náà ló fún ọ nínú ọlá. Ìgbà tí wọn náà wá ń gbé nísìnyí, ṣe bọ́ ọlọ́run ọba náà lọ́tọ̀. Ọ̀sọ̀dún àkọ́kọ́ ṣe bó ṣe eré, ọ̀sẹ̀ kejì ṣe bó ṣe eré. Àlọ́ tún wá ṣẹlẹ̀ kẹsà ṣe bí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́yẹ̀. Mẹ́wàá rẹ̀ o, ìgbòsálà àkọ́kọ́ ṣebẹ̀lẹ̀dùn márùn ọba mi náà ló ṣe nínú ọlá, nínú ọlà àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ibẹ̀ ní ẹ̀ ti fi fún ọ ẹ̀rí sí ọlọ́run ọba bí wọ́n fún mi nílẹ̀ ẹ̀ka yìí nítorí pé mo mi ṣàdúrà fún ọ. Múlíkà o, àlàáfíà tó péye tó péye tó péye tó péye tó péye tó péye sani fún ọ Múlíkà. Múlíkà tó o, bámọ̀ kí ọkọ rẹ sólẹ̀ kí o ìdùnnú ńlá o. Ìdùnnú ṣubú láyà lẹ́yìn lọ́wọ́ bàmí kí sólẹ̀kì ọkọ alálùbáríkà wọn ní bákan bá pa wọ ara ìyàwó sálà tí mo fẹ́ ti mọ́ sólẹ̀kì mọ́ kí ọmọ.
Nísùúrù, lọ́fẹ̀ẹ́ ṣe ìgbólé fún wọn, lọ́fẹ̀ẹ́ ṣe fún wọn. Alájà bẹ́ẹ̀ tí yín bá wá ń já bẹ́ẹ̀ táà kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Jamiu ló ní wá kì í o, ó ní ká máa kì í dáadáa, ó ní ká kì í dáadáa.
Wọ́n ti ẹ̀ pọ̀. Wọ́n pọ̀.
Alábòsí ni ó ti gbowó ẹ̀yìn.
Wọ́n pọ̀. Mi ì gbowó Ògún gbọ́ ògún.
Alábòsí ni ẹ́. Báwo kọ́ dàgbà tàbí mo bá bàtà fún ọmọ.
Ó bẹ̀rẹ̀ ni
Ó ti gbowó ẹ̀yìn. Ó ti gbowó ẹ̀yìn.
Gbogbo táwọn sọ nìyẹn.
Àwọn tó kí wọn kí wọn.
Wọ́n pọ̀. Wọ́n bẹ̀rẹ̀ látòrí ìyàwó ní pọ̀pọ̀fù tó wà ń ta. Ìyá àbèjì tó ń ta my beauty material.
Wọ́n máa fún mi ní nǹkan yọmọ.
Kó o tún wá máa wò ó tún wá bẹ̀rẹ̀ lórí èmi rí ọ̀nà Abíọ́dún. Kó o tún wá rí iṣẹ́ ọlọ́run ọba bí ọ̀rẹ́ mi ọmọ gbẹ́yìn àbáramọ́. Òun náà mọ̀ gbẹ́yìn. Wá wo Jamiu mi. Junior boy. Junior náà mọ̀ gbẹ́yìn. Wá wá wo gbogbo àwọn sọmọgbè pátápátá pátápátá nínú gbogbo ògbè yìí. Táìnì ni o, ìyáwẹ̀dà ni o, gbogbo wọn pátá.
Wọ́n ti tó alábòsí ni gbogbo owó tó gbà ó pọ̀ ó pọ̀. Báwo lẹ́kẹ̀ẹ́ ibi tó
Sọ wa lọ àná sájà jájà dúró dúró jáde ọmọ lọ náà. Jẹ́mi náà bọ́ sílẹ̀kùn. Jẹ́ bọ́ sílẹ̀kùn ọ̀ya ọ̀ya wọlé wọlé jẹ́ kí n bọ́ sílẹ̀kùn.
Sí wàá gùdù sí ọ gùdù sí ọ.
Dúró dúró ní ọjà dé èkó jẹ́ kú dúró. Èkó ní sẹ́ dúró dúró sẹ́ẹ̀ sọ.